Ẹ káàbọ̀ sí weekly forex market analysis tí a ní fún ọjọ́ 8 títí dé ọjọ́ 12, ìyẹn oṣù kẹfà, June 2026. Weekly forex market analysis for the 8th to 12th of June 2026. Nínú weekly forex market analysis yìí, a máa gbé àwọn currencies bíi mẹ́fà yẹ̀wò. Márùn-ún ni wọ́n. A máa fi gold ka ẹsẹ̀ nílẹ̀. Ká ṣáà ní pé ọjà mẹ́fà ni à ń wò fún oore ọ̀fẹ́ rírà tàbí títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Non-farm employment tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Friday tí a lò tán yìí, ó dá oríṣiríṣi kan kalẹ̀ sínú ọjà, ìyẹn non-farm employment change. Tá bá ní ká wo fundamental tí ó wà níbí gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe nínú live market analysis tí a ṣe ní ọjọ́ Friday kó tó di wípé result jáde fún non-farm employment change. Mo ṣàlàyé fún wa ìkan tí non-farm employment change tí ó jẹ́. Mo sọ fún wa wípé tí èsì tí a bá ní tí ó bá dájú forecast tí ó wà ní 85K, tí ó bá pọ̀ jùlọ, mo ní pé eléyìí ṣeé ṣe kí ó fún owó orílẹ̀-èdè Amẹ́ríkà ní okun àti agbára tí ó pọ̀. Mo dẹ̀ ṣàlàyé fún wa wípé àwọn owó orílẹ̀-èdè tí a bá so mọ́ owó Amẹ́ríkà pé wọ́n máa ní ìrẹ̀wẹ̀sì. Tí a bá lọ wo inú ọjà nìkan tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, a máa rí pé gbogbo àwọn owó àti àwọn wúrà, bitcoin, lóríṣiríṣi ọjà tó jẹ́ pé a so mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo wọn ní ìrẹ̀wẹ̀sì wọnú wọn torí pé owó orílẹ̀-èdè Amẹ́ríkà ó gba agbára tí ó pọ̀ nípa non-farm employment change, ìyẹn èsì tí a bá jáde. Kí ni àwa ń wò ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀? A ní àwọn currency kan tó jẹ́ pé a ní láti máa wò tá a bá ń ṣe forex, bẹ́ẹ̀ náà ni a tún máa wo gold. Ní alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ wo owó orílẹ̀-èdè Great Britain, GBP, ká gbé pẹ̀lú owó orílẹ̀-èdè Amẹ́ríkà. Tí a bá wo àkókò tí ọjọ́ kan, ìyẹn day chart, a máa rí wípé owó orílẹ̀-èdè Great Britain àti USD, a lè sọ pàtó ibi tí trend tí ó ń lọ. A lè sọ pàtó. Tá a bá wo abala tí a wà ní àárín bí, a lè sọ pàtó ibi tí ọjà ń lọ. Tí a bá wò kan tí ó ti ṣẹlẹ̀ fún ọba bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a máa rí pé a break structure kan bí lọ sí òkè, a tún padà wá, tún break higher low tí a ní níbí padà wá sí ìsàlẹ̀ ṣẹ́rí. So ọjà yìí sì ń ṣe ségesège, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwòrán tàbí àwọn kan tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá ní orí GBP USD, a rí pé títà tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Friday ó wọ́pọ̀ gidi gan. Kó tó di pé títà ìṣẹ̀lẹ̀, mo sọ fún wa nínú àwọn live market analysis tí a máa ń ṣe ní orí YouTube wa àti TikTok wa, mo sọ fún wa wípé ní àti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní owó orílẹ̀-èdè Great Britain pẹ̀lú USD tí a ti mọ bí pàtó tí ó ń lọ. Mo ní pé sideways market structure ni a ní. Mo sọ fún wa pé a lè máa trade nínú àwọn sideways market structure torí ibi eléyìí. Now, kí wá ní àwọn kan tí à ń wá nígbà tó jẹ́ wípé ọjà ti fọ́ sideways market structure, ìyẹn tí a ní ní àárín bíi, ìyẹn ní àti on the 21st May títí da ọjọ́ Friday, ṣùgbọ́n Friday ni ọjà fọ́ bẹ̀. So a lè ní pé títí da ọjọ́ Thursday, ìyẹn ọjọ́ 4 oṣù kẹfà tí a wà yìí. Ní ọjọ́ Friday, ọjà jáde kúrò nínú sideways market structure yìí. So fún àwọn nǹkan tí à ń rí níbí, á da ká máa wo títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí currency pair yìí. Báwo lè ṣe á máa wo títà? Tẹ́ bá wo candlestick tí ó parí Friday, rí pé candlestick yẹn ó kún gidi gan. A máa rí ìrù tí ó wà ní òkè tí ó ń sọ fún wa liquidity tí ọjà gbà tó di pé ọjà ń bọ̀ nísàlẹ̀. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, á da ká máa wá kí ọjà kó ṣe retracement láti lè sọ wípé a fẹ́ tẹ̀síwájú sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, tá bá ní ká wo trend yìí níbí ní àti apá bí ọjà dé òkè kan tí ó ga, ìyẹn 1.38643. Ní àtìgbà tí ọjà ti dé 1.31819 ní ìsàlẹ̀ níbí ní ọjà tí ń tiraka àti lọ sí òkè, ṣùgbọ́n báyìí higher low tí a ní níbí Ọjà ti fọ́. Ìyẹn sọ fún wa pé ọjà ń bọ̀ ní ìsàlẹ̀. Tẹ́ bá tún wá wo low tí mo yà sí bí tí mo kọ WKL, ìyẹn weak low, eléyìí sọ fún wa pé low tí a ní níbí, a rí kó fún wa ní break of structure lọ sí òkè. Eléyìí sọ fún wa pé tí ọjà bá débí, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kí wọ́n fọ́ ìsàlẹ̀ níbí láti tẹ̀síwájú wá sí ibi tí a ti máa ní demand tí ó pọ̀ jù. Tá bá ní ká wo apá ìsàlẹ̀ níbí, apá ìsàlẹ̀ níbí ni a máa fẹ́ pè ní point of interest, ìyẹn ibi tó jẹ́ pé rírà ti máa gba agbára tí ó pọ̀, ìyẹn ní apá ìsàlẹ̀ níbí. Ṣẹ́ rí, òun ni mo máa fi ṣe point of interest mi, ìyẹn POI mi. Kí nìdí tí mo fi ṣe point of interest? Ìdí ẹ̀ ni pé tá bá wo low tí ó wà níbí, òun nìkan ló fún wa ní break structure tí a ní níbí. Ṣẹ́ rí, ṣẹ́ bóyá break ẹ̀? Ṣùgbọ́n low tí a ní níbí kò lọ fún wa ní break àwọn structure kankan ní apá òkè, and then low tí a ní níbí náà kò fún wa ní break structure apá òkè níbí. So ó ṣeé ṣe kí ọ̀sẹ̀ tó ń bọ̀ kí àwọn tí wọ́n ń tà kan fọ́ bí kan tẹ̀síwájú. So àwa tó jẹ́ pé à ń ṣe day trading tàbí tá à ń jẹ́ swing trader, a lè máa wá kí ọjà kó ṣe kí ni, tí ọjà tó bá lè sún sí òkè díẹ̀ sí. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà tí ó bá lè retrace, tí ó bá retrace dáadáa, à wá ní àárín bí láti lè ṣe títà. Àwa tó jẹ́ pé à ń ṣe day trading, a lè wá lọ sí orí àkókò wákàtí 4, ká máa wá àwọn ibi tó jẹ́ pé a ti tẹ̀lé ọjà yìí. Tẹ́ bá wo orí àkókò wákàtí 4, a ní bearish engulfing candlestick tí ó ní agbára gidi gan. A dẹ̀ tún rí i pé ó fún wa ní àwọn òkè méjì, ó sweep àwọn liquidity ní oríṣiríṣi níbí. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí ọjà tó bá lè fún wa ní retracement, tó bá lè sún sí òkè díẹ̀ sí, torí pé a ní fẹ́ wọlé ní apá àsàlẹ̀ níbí. Tá bá ní ká wọlé ní apá àsàlẹ̀ níbí, a ti ń súnmọ́ ibi tí demand ti wọlé ní 1.33019. A kì í máa ń tà ní apá àsàlẹ̀, apá òkè ni a ti máa ń tà. Ara ìdí tá a fi sọ wípé ká máa dúró kí ọjà kó sún sí òkè nìyẹn. Tá bá fẹ́ wá dúró kí ọjà sún sí òkè, àwọn ibi tí a máa wá ni pé ká máa wá àwọn ibi level tí ó wà ní 1.34244 tàbí 1.34300, ìyẹn ibi tí mo ya sky blue colour, ìyẹn colour àwọ̀ òfurufú sí níbí. Ṣẹ́ rí? So ọ̀sẹ̀ tí ó ń bọ̀, àwa tá bá jẹ́ swing trader, tá bá jẹ́ day trader, ká máa wá oore ọ̀fẹ́ pé a fẹ́ tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ níbi tí ọjà ń lọ. Àwọn kan tèmi rí ní orí GBP paired against USD ní, ó ṣeé ṣe kí ọjà kí ó má wá sí òkè, bẹ́ẹ̀ ni kó máa tẹ̀síwájú lọ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó ṣeé ṣe kó wá sí òkè, kó gba ìyípadà sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ṣeé ṣe kí ó débí, kí okun máa wọlé sí ní ọwọ́ àwọn tí wọ́n rà, kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé ọjà lọ sí òkè, kí wọ́n ga jù bí lọ. So ohunkóhun tí ń bá rí tàbí tí a bá fẹ́ ṣe nínú currency pair yìí, a máa fi tó àwọn ọmọléèwé wa tàbí àwọn tí wọ́n wà nínú trading community wa. Fẹ́yìn tó jẹ́ pé ẹ tí darapọ̀ mọ́ trading community wa, ẹ wo link tí a fi sí abẹ́ fídíò yìí kẹ́ bá lè darapọ̀ mọ́ wa. Ọ̀fẹ́ ni, ẹ ṣé. Ní báyìí, jẹ́ ká tẹ̀síwájú. Owó orílẹ̀-èdè tí ó kàn ní Euro USD. A ní fàkókò ṣòfò ní orí Euro USD torí pé àtúpalẹ̀ tí a ṣe ní orí Great Britain pound sterling àti USD, ó faramọ́ àwọn àwòrán tí a ń wò ní orí Euro paired against USD. Mo ti máa ń tẹnumọ́ ní àìmọye ìgbà wípé GBP àti Euro, wọ́n jọ máa ń rìn papọ̀ ní àgàgà tá a bá so wọ́n mọ́ dọ́là. Tí GBP USD tí ó bá ń lọ sí òkè, Euro USD òun náà máa tẹ̀lé, torí pé àwọn currency pair yìí, wọ́n ní ìrẹ́pọ̀, ìyẹn ní correlation. So àwọn àtúpalẹ̀ tí a ṣe ní orí GBP paired against USD, òun náà ní ká máa wò wípé ó ṣeéṣe kí ó ṣẹlẹ̀ ní orí Euro USD. Tá a bá wò náà, point of interest wa, òun ni ó wà ní ìsàlẹ̀ ní 1.14400. A break structure níbí. Eléyìí sọ fún wa pé demand tí ó wà níbí, ó ní agbára. Ní apá ibi, a lè tẹ̀síwájú ká lọ ṣe break of structure fún higher high. A ṣe higher low, a break higher low yẹn bí. A dẹ̀ rí pé sideways market structure wà níbí gẹ́gẹ́ bí a ṣe tọ́ka sí ní orí GBP paired against USD. Bẹ́ẹ̀ náà ni a fọ́ range ní ọjọ́ Friday. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ká máa wá bí ọjà ṣe máa ṣe retracement. Àwọn ibi tá a máa wá retracement sí ni pé ká máa wá retracement kó wá sí irú apá bíi. Ṣẹ́rí mo yẹ set ẹ̀? Tí ọjà bá dérú bí, a máa wá pé kí a rí oore ọ̀fẹ́ títà. Ṣùgbọ́n ọjà lè débí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kó máa tẹ̀ lọ síwájú lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìhùwàsí ọjà níbí ni ó máa sọ fún wa bóyá ó fẹ́ padà sí ìsàlẹ̀ tàbí ó fẹ́ tẹ̀síwájú lọ sí òkè. Àwọn ìpinnu tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọ iléèwé wa létí nínú trading community wa. Ẹ̀yin tó jẹ́ pé ẹ tí darapọ̀ mọ́ trading community wa, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ bá lè darapọ̀ mọ́ wa nínú community yẹn. Ọ̀fẹ́ ni.
Tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Níbẹ̀, jẹ́ ká tẹ̀síwájú ní orí currency pair tí ó tún tẹ̀lé. AUD USD ni ó tẹ̀lé. Èmi fúnra mi, mo nífẹ̀ẹ́ sí currency pair tí ó wà níbí. Bẹ́ẹ̀ ni, tí a bá wo bí ọjà yìí ṣe ń lọ, bullish market structure ni ọjà yìí ń gbé lọ. Tí ẹ bá wo apá òkè níbí, a ní structure kan níbí tó yẹ pé nígbà tí a fọ́ ọjà tiraka láti fọ́ ni, kò ṣe bóyá ọjà kan gbanú ẹ̀ kọjá ní ẹ̀ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, tẹ bá wo apá òsì níbí náà, tẹ bá wo bí ọjà tiraka, ṣùgbọ́n nígbà tí ọjà tiraka láti fọ́ tán, ọjà tẹ̀síwájú pẹ̀lú àwọn rírà tí ó ní agbára nínú ọjà. Ṣùgbọ́n tá bá wo ti bí, nígbà tí ọjà tiraka tí ó fọ́ sókè tán, ọjà ò lè tẹ̀síwájú lọ sí apá òkè. Kí ló ṣẹlẹ̀? Ìrẹ̀wẹ̀sì wọlé, ọjà ṣègbè padà. Tá bá tún wá wo higher low tí ó ṣokùnfà break tí ó ṣẹlẹ̀ níbí, kí ló ṣe? Ọjà ti fọ́ ní ọjọ́ Friday. Tá bá fi ojú inú tí a fi wo àwọn àwòrán tí ó wà ní apá òkè níbí, fún àwọn tó jẹ́ pé a ti ṣe kan tá à ń pè ní chart pattern, ìyẹn àkójọpapọ̀ àwọn candlestick ní ẹyọ kọ̀ọ̀kan ní orí chart wa láti wò kan tí ọjà ń sọ fún wa. A máa rí ní wípé àwòrán tí a ní níbí, ó jọmọ́ kan tí a ń pè ní upright head and shoulder. Apá òsì ẹ̀ ní ṣẹ́rí. Tá bá wo orí ń bì náà, òkè ẹ̀ ń bì, orí ẹ̀ ní ṣẹ́rí. Tá bá tún wá wo ti ọ̀tún bí, a máa rí bí pé apá ọ̀tún ní ṣẹ́rí. Ìsàlẹ̀ ń bì ní neckline. Tá bá ń fẹ́ máa trade chart pattern, ó ní àwọn nǹkan tó yẹ kí a mọ̀. Àwọn tó yẹ pé a ti wọlé fún ètò ẹ̀kọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀, ká lè mọ bí a ṣe máa ṣèpinnu gẹ́gẹ́ bí àwọn tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú forex trading. Forex trading nìkan kọ́ ni à ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé wa. Crypto, commodity, index, àwọn òye, àwọn ìmọ̀ tí ẹ bá gbà, ẹ tún lè lò náà fún stock trading yẹn nípa technical analysis. Tẹ́ bá wo chart pattern tí a ní níbí, tí head and shoulder tí ó bá ti jáde ní apá òkè ní orí chart, ó ń tọ́ka sí wípé ọjà yìí ti ń fún wa ní àpẹẹrẹ wípé ó fẹ́ yí padà sí ìsàlẹ̀. Ìyẹn tí ó bá jáde ní apá òkè. Tí ó bá jáde ní apá ìsàlẹ̀, ó ń tọ́ka sí wípé ọjà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ tẹ̀síwájú lọ sí òkè, ó fẹ́ yí padà ní àti ìsàlẹ̀ lọ sí òkè. Tí ìsàlẹ̀ ni à ń pè ní inverted head and shoulder, ṣùgbọ́n tí bíbí ní upright head and shoulder. Tẹ́ bá wò ó, fẹ́ fi ara jọ mọ́ àwòrán èèyàn, orí ga ju apá méjì lọ, ọrùn, ìyẹn ní neck. Eléyìí ni à ń pè ní equal neckline. Tẹ́ bá wo volume tí ó break ẹ̀ ní ọjọ́ Friday, volume yẹn gùn gidi gan, ṣùgbọ́n a ní wá sọ wípé torí a ti rí head and shoulder, kí a má fi stop loss sínú trade wa, kí a má manage trade wa, tàbí ká jump in níbí ní ọjọ́ Monday. Rárá, a fẹ́ wá ọ̀nà tí a fi dín ewu wa kù nínú ọjà nípasẹ̀ wípé a jẹ́ kí ọjà kó ṣe kí ni, kó fún wa ní retracement, kó sún sí òkè díẹ̀ sí. Tó bá wọnú bí tó ṣe retest, ìyẹn a ti ní break and retest, a jẹ́ kó wọnú 0.71017. A wá lọ sórí àkókò kékeré bíi wákàtí 4. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, a wò bí ọjà ṣe máa ṣe kí ni, bó ṣe máa reverse ní orí wákàtí 4 níbí, tàbí a wo ìhùwàsí ọjà, bóyá tí ọjà bá ti débí ṣáà ní rejection. Bẹ́ẹ̀ ni, àwọn tá a bá ń lo 1 hour chart náà, a lè lọ síbẹ̀. So àwọn nǹkan tí èmi ń rí ní orí chart yìí ní fún àdúyẹ pé a fẹ́ trade chart yìí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a wà very careful. A lè sọ pé torí pé a ti rí head and shoulder, ká wá bẹ́ wọlé, ká má manage risk wa. Rárá, kò sí wípé ó sure pa nínú trading. Anything lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, market lè wọlé ní ọjọ́ Monday tàbí Tuesday tàbí Wednesday gan, kó ṣe kí ni, kó ṣe ìlòdì sí head and shoulder tá a rí níbí. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa manage risk wa. Anything tá a bá fẹ́ ṣe nínú market, ká máa make sure pé oye tá à ń fi sínú ọjà kò kọjá oye tí ó ga ju agbára wa lọ tí a bá pàdánù ẹ̀. So àwọn nǹkan tí mò ń wò ní orí AUD paired against USD ní títí tá bá wọlé ní 0.71017, ká máa expect ẹ̀ kó wá sí low, ìyẹn low, higher low tí ó wà níbi tó fún wa ní break structure. Bẹ́ẹ̀ ni, ibi la máa fi ṣe TP1 wa. Tá bá tó wá ní ká wo Ọ̀nà tí ó dáa jù láti lè sọ bí ta ti fẹ́ jáde ní take profit, ó ní kan tá à ń pè ní measurement objective. Àwọn tó jẹ́ pé a ti ṣe topic yìí nínú VIP community Chart Empire Trading Academy, a ti mọ bí a ṣe máa approach market yìí. Kí la máa ṣe? Ní àti apá ìsàlẹ̀ ń bí, àwòye tí ìrìnsẹ̀ tí ọjà yìí rìn. Tá bá wò dáadáa, ọjà yìí rìn bí 175 pips lọ sí òkè. Bẹ́ẹ̀ ni àwa reciprocate, àwa fi oye ìrìn tí ó rìn yẹn, àá fi sí, àá gbé lọ sí ìsàlẹ̀, káwọ́ ibi tọ́jà lè dúró sí. Ṣẹ́rí 175 ní àárín bí làwọn fi ṣe TP1 wa, a lè fi bí ṣe TP2 wa, ìyẹn ní point of interest wa. So bí ó ṣe wà ní báyẹn, ká tẹ̀síwájú ní orí currency pair tí ó tẹ̀lé. Currency pair tí ó tẹ̀lé ní owó orílẹ̀-èdè Great Britain àti New Zealand. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún wa pé ní orí Great Britain pound sterling àti USD pé ó ṣe kárí títà kí ó tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tí a bá wo orílẹ̀-èdè Great Britain àti New Zealand, a máa rí pé structure tí a ní níbí, ó ń sọ fún wa pé títà ń lọ nínú ọjà. Ẹ rí i pé nígbà tí a fọ́ level tí ó wà níbí, tá a fọ́ wá sí ìsàlẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó ṣàn wá sí ìsàlẹ̀ dáadáa, ó fọ́ àwọn level lóríṣiríṣi. Higher low bí amújẹ, higher low bí amújẹ, higher low bí amújẹ. Ọjà ṣe kí ni? Ọjà wá ṣe push back. Tá bá ní ká wo ibi tí ọjà push sí nínú level yìí ní àti apá òkè níbí, ká lọ Fibonacci tool wa, ẹ máa rí i pé 0.78 ni ó tapping. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà yẹn, ọjà tó wá ń fún wa ní lower high, lower low, lower high, lower low, lower high, lower low. Tá bá tó wá fi trend line sí apá òkè, a máa rí bí trend line bí ó ṣe tẹ̀ sí ìsàlẹ̀, tó sọ fún wa pé ọjà ń ṣe kí ni? Ó ń ṣe títà lọ sí ìsàlẹ̀. So àwa tá a fẹ́ trade ọjà yìí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ẹ jẹ́ ká ṣàkíyèsí wípé àwọn level tí a ní bí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti fẹ́ ṣe títà, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ọjà ṣe kíní kan tí a ń pè ní liquidity. Ìyẹn túmọ̀ sí pé ọjà lè ṣe kan tó máa rí belé, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa fi stop loss wọn sí apá òkè ń bí. Ọjà lè lọ kó lọ gbá àwọn èèyàn jáde ń bí. Bẹ́ẹ̀ ni, kó gbá àwọn èèyàn jáde ń bí, ṣùgbọ́n kó má débi bí, kó lo bí gẹ́gẹ́ bí protected high, ìyẹn kó lo òkè gẹ́gẹ́ bí ibi tí ààbò wà. Nígbà tó bá lọ, tó bá gbá àwọn èèyàn jáde tán, ìyẹn àwọn tó ń fi stop loss wọn sí apá òkè ń bí, tó bá gbá wọn jáde tán, ó lè ṣẹ̀ wá lọ bẹ́lẹ̀ kó wá tẹ̀síwájú wá sí ìsàlẹ̀. So àwa tá a bá fẹ́ trade currency pair yìí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ẹ jọ̀ọ́, á da ká ṣe sùúrù. Tá a bá rí i pé ọjà ti kó àwọn tí ó kọ́kọ́ wọlé fún títà jáde tán, tó wá ń yí padà bọ̀, gbẹ̀yìn la lè wá sọ pé bóyá a fẹ́ ṣe títà, bóyá a rí kan bí bearish pin bar tàbí bearish engulfing, ṣe rí àwọn àbí bearish reversal candlestick. Irú àwọn ọ̀nà bẹ́ẹ̀ ni ó máa da. Ó ṣe kí trend line liquidity tàbí kí àwọn swings high liquidity kí ó jáde níbí. Ẹ̀yin tí ẹ bá tí mọ̀ nǹkan tí à ń sọ nípa trend line liquidity tàbí swing high liquidity, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Níbẹ̀ láti máa ṣàlàyé àwọn nǹkan tí à ń pè ní liquidity ní èdè Yorùbá. Tẹ́ bá fẹ́ ní èdè Gẹ̀ẹ́sì, kíláàsì náà wà fún. Ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram, +2349060201255. Ẹ ṣé. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ká máa ṣọ́ currency pair yìí. Ó ṣeé ṣe kí títà wáyé ní apá òkè, ìyẹn ní apá òkè ní 2.30726. A máa ṣọ́ ẹni tí ta bá rí ń bẹ̀, àfi tó àwọn ọmọ ilé wa létí. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí tí ẹ fẹ́ darapọ̀ mọ́ trading community wa. Ẹ ṣé. Ẹ ká tẹ̀síwájú. Currency pair tí ó tẹ̀lé ní owó orílẹ̀-èdè Great Britain àti Canada, GBP Canada. Tí a bá wo apá òkè wa ní orí GBP Canada, a máa rí pé a ní supply kan tí ó wà ní òkè ń bí. Ẹ máa rí pé nígbàkígbà tí ọjà bá ti débi tí mo fa àwọ̀ òfurufú sí yìí, eléyìí tí a ń pè ní sky blue yìí, ìyẹn 1.86829, ọjà máa ń ṣe kí ni? Ó máa ń ṣàn wá sí ìsàlẹ̀ ní. Ṣẹ́rí Friday tí ó kọjá yìí, ọjà ṣe kí ni? Ó lọ tapping àwọn liquidity, àwọn stop loss tí ó wà ní apá òkè, ó ṣe reversal tàbí bearish engulfing bar, but máa pè lè ní bearish outside bar. Tí ẹ bá fẹ́ pè ní bearish reversal bar, òun náà dá. Kí là ń wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀? A fẹ́ kí market kó retrace lọ sí òkè ló di pé a máa wá orí ọ̀fẹ́ títà. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí títà tó wáyé ń bí, a fẹ́ kí ọjà kó sún lọ sí òkè, ká máa wá orí ọ̀fẹ́ títà. Bẹ́ẹ̀ ni, sí ìsàlẹ̀, a máa fi level tí ó wà ń bí ṣe bí TP1 wa, then ilé tó wà ń bí TP2. Ó ṣe é kí ọjà kó lu àwọn level wọ̀nyí gẹ́gẹ́ bí inducement kó padà wá sí ìsàlẹ̀. So àwọn kan tí a rí ní orí GBP Canada ní. So ẹ̀yin tẹ́ bá ń wò, ẹ ṣàkíyèsí àwọn level tí mo fà sí orí chart mi bí ó ṣe yẹ pé àwọn level yìí ni ó máa fún yín ní àwọn àwòrán tá sọ fún yín pé àsìkò ti yá tàbí kẹ́ jáde. Níbí la máa parí ti forex market sí. A wá ṣe àkójọpapọ̀ ẹ̀, àkáìsẹ̀ ètò yín lẹ̀ pẹ̀lú gold bàbá wọn. Tí a bá wo gold, a ti rí àwòrán tí ó ń gbé jáde. Descending triangular formation ni ó ń gbé jáde. Tá a bá ti ń rí descending triangular formation, sọ fún wa pé ọjà ń pàrokò fún wa wípé ó fẹ́ lọ sí ìsàlẹ̀, ó fẹ́ break sí ìsàlẹ̀, ó fẹ́ ṣe kí ni, ìsàlẹ̀ ti yá. Ṣẹ́rí, tá a bá wò ní àti 31st December, ìyẹn ọjọ́ tí ó parí ọdún tí a lò kọjá, 2025, tí ọjà ti lọ sí òkè ní orí gold, ní àtìgbà tí ó ti dé òkè ní 5,589, ọjà ò lè kọjá bẹ̀ mọ́. Kí là ń rí? Low high, à ń ní equal lows, low high. Ṣẹ́rí, ọjà ti ṣe kí ni, ó tún fẹ́ wá ṣe equal lows ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. So low tí ó wà ní 4,268, níbẹ̀ ni a ti máa dán gbàgbọ́ àwọn tí wọ́n fẹ́ rà àti àwọn tí wọ́n fẹ́ gbé ọjà lọ sí ìsàlẹ̀. Àwọn tí wọ́n fẹ́ rà, tí wọ́n bá kùnà láti dáàbò bo level tí ó wà ní 4,270, tí wọ́n bá kùnà láti dáàbò bo bí ìyẹn àwọn tí wọ́n fẹ́ rà, eléyìí lè jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ tà kí wọ́n gbé ọjà yìí lọ sí ìsàlẹ̀. Key level tí ó tẹ̀lé tàbí point of interest tí ó tẹ̀lé tí a máa wò, òun ni ó wà ní ìsàlẹ̀ ń bí. Ṣẹ́rí, point of interest tó tẹ̀lé ní ìyẹn tí ó ń ṣe 3,887, point of interest tí ó tẹ̀lé nìyẹn. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ká máa ṣe àkíyèsí level tí ó wà ní 4,270. Ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ rà kí wọ́n sì ṣe kí ni, kí wọ́n sì gbé ọjà lọ sí òkè láti lọ fara kan trend line wa tí a fà. Trend line yìí náà, a tún lè lò náà láti ṣèpinnu láti tẹ̀síwájú lọ sísàlẹ̀. Tẹ́ bá wo àwòrán tí mo yà sí bí, èmi ti ń gbáradì pé tí ọjà bá sún sí òkè ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ní àwọn nǹkan oríṣiríṣi tí mo fẹ́ lò. Bẹ́ẹ̀ ni, so ní ọ̀sẹ̀ tó ń bọ̀, mò ń wo àwọn nǹkan tó jẹ́ pé ó ṣeé ṣe kí ọjà lò fún títà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ibi tí mo fa colour sky blue sí bí, ìyẹn 4,429, ó ṣe kí ọjà kó ṣe kí ni, kó retrace wá bẹ́ẹ̀, kí ọjà ṣe kí ni, kó retrace wá bẹ́ẹ̀, kó lo bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí form of liquidity, kó lo trend line wa, kó tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. So àwọn kan tí èmi ń wò ní orí góòlù ní orí wákàtí 4. So àwọn nǹkan tí mo ní fún yín ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán ní. So àwọn nǹkan tá a máa wò ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí weekly forex market analysis yìí, ẹ bá mi bọwọ́ lu fídíò yìí, ẹ like, ẹ share, ẹ pín fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí ní WhatsApp status yín, ẹ send ẹ̀ sí àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ pé wọ́n jẹ́ trader tàbí àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ fẹ́ máa trade ni, kí àwọn náà kí wọ́n lè wo àwọn àtúpalẹ̀ tí a ṣe ń bí. A lè sọ ó lè jẹ́ ìrànlọ́wọ́ gidi fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ bá pín fọ́nrán yìí, ẹ bá mi comment sí abẹ́ fọ́nrán yìí, ìyẹn weekly forex market analysis yìí, níbikíbi tẹ́ bá ti ń wò. Ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading, knowledge is essential for trading. Ẹ comment, ẹ fi comment sílẹ̀ pé Yorùbá forex trading. Ẹ comment sílẹ̀ wípé Chart Empire to the world. Ẹ comment sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó. Ẹ ń wò wá ní Facebook ní TikTok ní Instagram ní YouTube ní, ẹ comment, ẹ pín fọ́nrán yìí, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀lé wa láti lè wá tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín. Ẹ lè chat wa up ní orí WhatsApp tàbí Telegram ní +2349060201255. Níbikíbi tí ẹ bá wà ní orígun mẹ́rin àgbáyé, ẹ lè darapọ̀ mọ́ wa. Distance is not a barrier. Ẹ wà ní Canada, ní UK ní, ẹ wà ní Australia, ní Germany, ní níbikíbi tí ẹ bá wà, United States ní, ẹ wà ní Abuja, ní Èkó, ní ibikíbi tí ẹ bá wà, ẹ lè darapọ̀ mọ́ online class wa. Ó rọrùn, ó easy láti gbẹ̀kọ́ ní orí online class wa. Tí a bá parí àwọn classes tá a ṣe tán pẹ̀lú yín ní online, ìyẹn live interactive class, àtó fún yín ní copy class yẹn tájọ ṣe tó jẹ́ pé a record. Ẹ tún lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà tí ó bá wù yín, yálà àti ṣe assignment yín ni tàbí láti tún lè fi ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí a kọ́ yín. Bẹ́ẹ̀ ni, ẹ chat wa up ní WhatsApp tàbí Telegram, a máa retí yín. Ẹ wá ìmọ̀ lọ, ìmọ̀ ṣe kókó. Trading is real. Àwọn èèyàn make owó, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn parun, ṣùgbọ́n àwọn tó máa wá ìmọ̀ lọ, wọn ò ní parun. Ẹ ṣé.